Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Lizzy máa ń pariwo pé wọ́n ra fóònù fún Fọlá. Orí Lizzy ò kọ̀ pé ẹ́ torí ká nípa orí Lizzy pé ni kò ń ṣe pé orí ẹ̀ náà ò pé bẹ́ẹ̀ yẹn, ṣe mọ̀ pé nítorí ó fẹ́ jà, ó dẹ̀ ní ìdí àwọn èèyàn láti jà. Sórí wọ́rọ́ èmi yìí sìn tẹ́mi wọ́n máa mọ̀ pò ní. Sórí nítorí pé ó sì ní ìdí ẹ pé àtẹ́lẹ̀ bá tún kúrò nínú ọmọ ogun, kò ní dákẹ́lẹ̀ tún kúrò nínú ọmọ ogun tó mọ̀ pé òun ló pe rẹ̀ ń wọ́ríọ̀. Emperor làwa. Emperor máa ń lọ àwọn warrior ṣiṣẹ́ ni. Ìdí tó fi ń wò pé wọ́n ra fóònù fún Fọlá. Ta ló ra fóònù fún Fọlá? Ṣé bí n pé ò mọ̀ ń pa ẹ̀? Kódà nígbà tí voice note yẹn dé, bí n pé ló kọ́ play ẹ̀ pé ẹ wá wo orin wo ló tiẹ̀ kọ́ ń bẹ̀ yẹn náà. Látijọ́ òbòyó, látijọ́ òbòyó, látijọ́ òbòyó, orin tó kọ́ ń jọ yẹn nìyẹn. Kódà ó tún sunkún níbi tí ó bá yé Lizzy jẹ́ dé. Lizzy, mo ń sọ reality ni, wọ́n náà gbọ́. Tó o bá ń gbọ́ mi, mo fẹ́ kó o listen. Wàá mọ̀ pé èmi ò mọ̀ ṣé o mọ̀ pé mo ní mò ń lè purọ́. Ó tún kúnlẹ̀ lórí social media pé ẹ jọ̀ọ́, kò yí sí, single mother, èmi náà ti wà ń bẹ̀rí, àgbà tó wà ní 25 years, ọkọ wọn náà kú, ẹ jọ̀ọ́. Ó tún sunkún pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọmọ yìí. Àǹtí tí wọ́n bá wá ń ṣàánú Fọlá, ẹlòmíì dè ní ìsìn, ó sì ń ṣàánú Fọlá, ó sì ń bá ara jà nítorí ọ̀rọ̀ tí Lizzy máa gbọ́ o, ọ̀rọ̀ tí Bímpé sọ pé single mother, at the age of 25, ọkọ òun náà kú, ọkọ òun náà kú, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú ẹ. Ṣùgbọ́n tó bá ń pariwo, èmi kàn máa ń wọ ẹ pé wèrè ní Lizzy, wèrè. Tí ò bá ń ṣe wèrè ni, ó mọ̀ pé lára ìṣòro ẹ, ó tún mú ṣòro ẹ. Tá bá ń sọ fún ẹ pé aníwọ̀ lọ̀tá rẹ̀, ó mọ̀. Èmi máa ń sọ fún ẹ tó wá ní ọmọ ọ̀tá mi, yé ọmọ ọ̀tá mi, aníwọ̀ lọ̀kọ́ ò lọ́tà. Ẹni tó bá mọ̀ ẹ́ á sọ fún ẹ pé ò lọ́tà, ìwọ gangan lọ́tà rẹ̀. Tó bá lọ bá onífá, onífá tó bá dà ọ̀yẹ̀kú méjì, ọ̀yẹ̀kú méjì, tá a bá fọmọ lójú àríran, nǹkan tí fá máa mú ni pé arábìnrin ò lọ́tà o, ìwọ lọ́tà rẹ̀ o. Ó mọ̀ nítorí pé ẹni tó elaborate ìṣòro ayé ẹ, oníṣòro tẹ́lẹ̀ o, yóò lè sígbẹ́rẹ́ sí abẹ́ kó má níṣòro, oníṣòro, right? And ìṣòro ẹ ti ń bẹ ẹ bọ̀. Then ìṣòro 2019 láàárín ìwọ àti Tóyìn Aimakhu, ìṣòro ni o, and ìṣòro yẹn at a point ó calm down. Ìṣòro yẹn calm down at a point.
Ń fi ẹ̀ṣẹ̀ ìṣòro 2019 wọ́n fẹ́ fi jẹ́ ìyá ẹ̀ fẹ́ fi jẹ́. Bímpé dẹ̀ wà lára àwọn tó ń fìyà ẹ̀ jẹ́. Bímpé wà ń bẹ̀. Òun ló wá elaborate ìṣòro ayé ẹ̀. Òun lèmi fi máa ń sọ pé èmi ò bìlí pé o ní oníọ̀tà o lọ́tà, ìwọ gangan lọ̀tá rẹ̀. Lára ẹ̀, ó dàbí ńgbà tí Dọ́kàsí tó kò bò ẹ́ dáadáa. Expectation ẹ òun ní pé káwa máa bẹ́ẹ̀ kó bo Fọlá bọ́, àwọn ò ní ṣerú ẹ̀ nítorí pé a mọ̀ pé no, ọ̀rọ̀ abẹ́ ni láàárín Fọlá àti Làtí, ọ̀rọ̀ abẹ́ ni, wọ́n bímọ fúnra wọn. Tí a dẹ̀ mọ̀ pé nínú voice note tí èmi àti ẹ gbọ́, a mọ̀ pé ìṣòro yẹn tí wọn náà mọ̀ pé a Làtí yìí lè pààyàn, tí wọn náà mọ̀ pé Làtí yìí ló jẹ̀bi, Làtí ààrẹ bíríkìlà. Kò ní a torí ọkọ ẹni a kò jẹ̀bi. Irú yín wọ́n rí bí Kúlẹ̀ tí ṣe wà yẹn, nǹkan tí Kúlẹ̀ tí ṣe yẹn, nǹkan tó da ni Kúlẹ̀ tí ṣe. Wèrè ló máa ní nǹkan tọ́mọ yẹn ṣe pé ó ṣàmúpọ̀ ọkọ ẹnu yẹ kó dáàbò bò. No, kò ń ṣe pé sórí nǹkan méjì ló wà, aburú méjì ló wà. Sórí aburú kan ní pé ó fẹ́ Kúlẹ̀t, bóyá ó ń ṣàgbèrè, aburú kan ni. Obìnrin mi á wò pé ok, ẹ ṣe bí ẹ dáríjì pé ó ka lọ́dọ̀ àgbè ẹ adọ́tì míì, obìnrin míì, aburú ni o. Then aburú yẹn, ìyẹn sì wà forgivable fáwọn obìnrin kan. Aburú kejì òun ni pé ó ń molest àwọn ọmọdé. Arábìnrin yẹn wá jáde, ó ń molest ọmọdé. Ṣẹ́rí tí kò bá jáde, tẹ́ bá ní kó forgive ọkọ ẹ ní aláburú lẹ́yìn náà, ìkànnì. So tó bá ṣẹlẹ̀ sọ́dọ̀ ọmọ tí unforgivable, but tó bá ṣẹlẹ̀ sọ́dọ̀ ọmọ ọlọ́mọ, ó lè forgive ẹ̀. So nígbà tí Dọ́kàsí tí ó ti deal pẹ̀lú ẹ̀, ó wá wò ó pé ah, ọwọ́ tí mò ń lò yìí wọ́n ta lẹ́nu, jẹ́ ń lọ bá, bóyá tí n bá ráyè manipulate ẹ̀ kó tiẹ̀ wá máa support mi, á lè ba ayé Fọlá jẹ́. Ẹ wá ní tí wọ́n bá wò wá ní ẹni yẹn, wàá rí ẹni yẹn, wàá ní ó nọ̀tà, á jẹ́ pé wọn náà sick ni. Tó bá wò ó pé Lizzy lọ́tà, ìwọ náà sick ni, kò lọ́tà. Tó bá lẹ̀ ní òun lọ́tà, òun lọ́tà rẹ̀. Bóyá afẹ́ká abẹ́ àfẹ́ká, a ní Fọlá tó ra mọ́tò lẹ́ni bí n pé contributor ni.
Lizzy ò ní làákàyè débẹ̀ yẹn bí ó lè ní bọ́ ṣẹ́mọ̀. Nígbà míì wà tí ọpọlọ bá ti wà affected, tí ọmọdé bá ti dókó tó yẹ kó dó nígbà tó yẹ kó dó, á affect ọpọlọ. Ọpọlọ Lizzy ti wà affected. Lizzy, má tiẹ̀ wò pé àwọn èèyàn kan ń bẹ ẹjà tí ẹ gbọ́ tèmi. Nǹkan tó máa ń dùn èmi ni pé kẹ́ni tó mú bíi bàbá ó máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó o má gbọ́. Ìṣòro ayé ẹbí ń pé number one ni. Mo fẹ́ kó o mọ̀ lẹ́ni pé ìṣòro ayé ẹbí ń pé number one ni lórí list yẹn. Ẹ má bínú. Kíní yìí dùn. Ìwọ náà lọ try ẹ̀, wàá rí pó dùn. Ẹ rí banana, apple, kó wá ra bo coconut yogurt sí lórí. Ah, wàá gbádùn ẹ̀. So ìṣòro ayé ẹ̀ nìyẹn. Sórí gbogbo Ìyábọ̀ Òjó, àwọn èèyàn ò ń ṣèṣòro ayé ẹ̀. Ìyábọ̀ Òjó ń ṣèṣòro ayé ẹ̀. Tí n bá wà, ṣó mọ̀ pé irú àwọn nǹkan tí n máa ń ṣe nìyẹn. Tí èèyàn bá wò pé ah, ah, lágbáyà ẹ fẹ́ pa, kí ló dé ẹ fẹ́ pa? Ok, ẹ ti jọ́kọ̀ gbà lọ́wọ́ ẹ̀, kí ló dé tún kù? Ok, ó ṣẹ̀, ṣé ikú wá lè rè ẹ̀ṣẹ̀ ni? Èmi náà máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. But mo mọ̀ pé ẹranko ni wọ́. Mo máa ń sábà ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, bọ̀ tí wọn bá wá ṣe fún ẹranko, ẹranko játijàti bíi tiẹ̀ yìí, á dàbí pé kí wọn kábàámọ̀, bọ̀ yẹn ò tún wá ní kábàámọ̀ yẹn, á wò pé lesson ni. Lesson ni pé ó kọ́ mi pé kò ń ṣe gbogbo wèrè lèèyàn máa ń ràn lọ́wọ́. Kò ń ṣe gbogbo ẹni tó bá rí ń títì ni wàá wò pé jẹ́ ń ràn lọ́wọ́. Pé kí ló dẹ̀ ṣe o, torí o ò mọ kí ló gbé débẹ̀. Kò ń ṣe gbogbo ẹni tó bá pariwo pé wọ́n fẹ́ pa mí o, wọ́n fẹ́ pa mí o, ni wàá ràn lọ́wọ́, nítorí nígbà míì wà tó jẹ́ pé ikú tí wọ́n fẹ́ pa yẹn, ìwọ ló máa padà wá forí gbé ikú yẹn. Torí kó o tó ràn yàn lọ́wọ́, wàá wò, wàá béèrè wọn question pé ṣé lágbájá yìí, ṣé kò ní lọ́wọ́? Ṣé lágbájá yìí, kí ló dé tí gbogbo ayé kọ̀yìn sí? Ṣóun nìkan ló wà lónú onítíátà ni? Wàhálà tí ẹ ṣe wá pọ̀ nínú onítíátà báyìí. Ṣé gbogbo èèyàn ni ó gbọ́dọ̀ ṣẹ́ ni? Torí àwọn èèyàn míì wà tó yẹ pé wọ́n máa ń ṣẹ̀yàn, wàá kọ̀ dákẹ́. Oríṣiríṣi ìjà ni Lizzy ń jà tí wò mọ̀. Ìjà. Mo béèrè kankan lọ́wọ́ ẹ̀. Torí mo wo bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ. To be honest, mo wà honest sí pé lágbájá ọjà ò rí nǹkan kan tà, já kúrò lórí ẹ̀.
Ṣùgbọ́n mo wá béèrè pé ṣé tó o bá tajà rárá for the next 10 years, bẹ́ẹ̀ mi ṣe view ẹ̀ nìyẹn, ṣé o lè jẹ, ṣé o lè mu? Mo béèrè lọ́wọ́ ẹ̀, ó ní yes. Meanwhile, later mo padà mọ̀ pé ó ń tapá, ó ń tẹsẹ̀ o. Àṣírí yẹn sì máa tú. Ìwọ lọ kọ date ẹ̀ nílẹ̀, wàá rí i pé mo ní àṣírí yẹn sì máa tú. Ó ní yes. Ṣọmọ kí n tó lè béèrè ọ̀rọ̀ yẹn, mo wò ó pé ogun yẹn pọ̀. Kéèyàn tó lè béèrè yẹn pé wàá wò ó pé ah, àwọn eléyìí ní ogun, ogun ayé àwọn eléyìí ó lágbára o. Then tí babaláwo bá lọ bá tó bá lọ bá babaláwo, irú situation Lizzy yẹn, nǹkan tí babaláwo máa ní ẹni kóun náà dákẹ́ ni. Àwọn ní kí n dákẹ́. Wo sísà mi kan lórí Facebook yìí, nígbà tí ogun pọ̀, babaláwo, kí ni babaláwo bí àáfàá ni? Kí ni àáfàá sọ? Advice wo làáfàá mú wá? Pé ẹni kó dákẹ́, pé tó bá dákẹ́ ogun á ṣe kí ni? Ṣùgbọ́n ẹni tó dákẹ́ kò fẹ́ yẹ kí ogun kúrò lórí òun ni. Tó bá ní wọ́n ń bẹ ẹ jagun sìn, ok, ìwọ tiẹ̀ ní sùúrù. Àwọn tí wọ́n ń bẹ ẹ jagun at a point, wọ́n á ṣe kí ni? Wọ́n á padà fẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn tó wá dákẹ́, tó ò ra irọ́ o, àjọ máa máa jà á lọ ni, ibi tá a bá lè jáde ni. Ẹ wá ní ogun wà lórí ẹ̀. Kí ni mission yín tẹ́ ẹ bá ń bàjà ń sìn yín? Kí ni mission yín? Kó máa jagun lọ. Ṣé kó máa jagun lọ ni mission yín? Nígbà táwa tó mú mi bíi bàbá, mission tiwa pé kó máa jagun kọ́ ni kó máa jagun lọ, pọ̀ kọ́ tiẹ̀ mẹ́nu kúrò lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀, kọ́ tiẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n ẹni pé mission tèmi mo ń sọ o, ẹni tẹ́ ẹ wá ní tí mission tiwọ́ jẹ́ báyìí, tóun ní mission míì. Náà wàá wò pé mission tiwọn ni, mission mi lòun ní, òun fẹ́ máa jà along the line. La rí pé wọ́n ní ah, Facebook yìí, òṣèlú lára wá jà fún ọ. Wàá wò pé kí ló ń jà fún gan, ìdí tó fi ń jà gan, wàá rí pé kò lórí, kò nídìí. One minute, ọkọ mi mo wá jà fún. Another minute, olóṣèlú ló wá jà fún. Tó bá tún máa gbọ́, bàbá Mohbad ló ń jà fún. Wàá wò pé wèrè lélẹ́yìí, kò ní mission, ó kàn ń ja gbogbo ẹ̀ lọ ni. Wàá ibẹ̀ ló ti máa mọ̀ pé wèrè ni, kò ní mission, ó kàn ń ja gbogbo ẹ̀ lọ pé òun máa jà kú ni. Àwọn náà lè bá fi ṣe wẹ́, kò lè nísinmi, kò lè nísinmi. Tó bá kú díẹ̀ kó nísinmi, kò tún ní nísinmi. Bí ọ̀rọ̀ Lizzy ṣe rí nìyẹn. So Lizzy bí n pé ọ̀tá ẹ̀ ni òun ṣọ̀rẹ́. Mo ò ní kó o gbà á o, èmi kàn ń sọ fún ẹ pé o mọ̀ tẹ́ ẹ mọ́ra ni o. And ìdí tí Bímpé fi jẹ́ ọ̀tá ẹ, ìdí tó kọ́kọ́ mú ẹ ní ọ̀tá in the first place, eh?
Èèyàn kì í change. Torí bí n pé ní mission pé, ah, single mother. Mentality bí n pé ní pé single mother. Èmi náà lose ọkọ rí. Mentality ẹ̀ nìyẹn. Wàá wò pé mentality yẹn ṣó change ni? Kò change. Máa gbọ́ nǹkan tí mò ń sọ. Mentality yẹn kò change. Ó sì believe in mentality yẹn pé, ah, single mother yẹn ń jẹ́ single mother. Àwọn táwọn wà ní Nàìjíríà yìí, tẹ́ wà ní Nàìjíríà, tá bá tiẹ̀ wà ń lo òyìnbó, bó ṣe ń sọ ń gbà yẹn ni, tẹ́ bá tiẹ̀ wà ń lo òyìnbó, ẹ tiẹ̀ rí support lọ́wọ́ ìjọba, support lọ́wọ́ ìjọba. Ẹjọ́, ẹ bá mi ràn lọ́wọ́ Fọlá, ẹ bá mi ràn lọ́wọ́, ọmọ òkókó wà lọ́wọ́ ẹ, ọmọ òkókó, ọmọ mẹ́rin láti ó dẹ lọ́jọ́ bòyó. Mo ò ní mo ò sọ kó gbọ́ o, ṣùgbọ́n mo ò ní parọ́ fún ẹ. Ìyẹn ni wọ́n fi mọ̀ pé ok, mission ẹ, ok, o fẹ́ ní ọmọ ẹgbẹ́, o fẹ́ ní warrior, ó wà lára mission ẹ, o ti ní warrior. Ìwọ àtàwọn warrior ẹ, ẹ tún wá jẹ́ coward. Ó mì pé wọ̀wọ́ nìwọ́ ní, right? Ó ń pè ń warrior bọ̀ wọ̀wọ́ àti wọ́ o fẹ́ báyàn jà, wàá máa ní ẹ kí n fún lórúkọ. Ó nídìí láti fúnyàn lórúkọ, wèrè ni ẹ. Then again, in law, jẹ́ n ṣàlàyé nǹkan kan fún ẹ in law. Sọ́rí, in law, description máa ń sọ ẹni tó ń bá wí. The way you describe. Wọ́n máa ń lo description láti investigate nínú òfin. Right? Ó dàbí nínú ọ̀rọ̀ tó ń sọ. Ó jẹ́ ká mọ̀ pé òkè ẹnìkan ló gbé Mohbad travel. Nínú ọ̀rọ̀ tó ń sọ, of course, tí wọ́n bá investigate nínú law, tó bá ń ṣe forensic ọ̀rọ̀ yẹn, wọ́n á ní ta ló gbé Mohbad travel. Lizzy, orí ẹ̀ ò pé ni. Mo sì máa wá sórí show méjì wà tí mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ẹ̀. Wọ́n máa ó wà allowed láti lo description láti detect nǹkan tó ń sọ. And gbogbo description ẹ, okay, ẹni báyìí ló ń bá wí, ẹni báyìí ló ń bá wí. Wọ́n béèrè, ta ló gbé Mohbad travel? Ta òun kọ́ mọ̀ ń bá wí. Okay, we understand. Okay, can you tell us from your own experience or from what you saw, who helped Mohbad to travel? Ibẹ̀ àwọn link ẹ̀ mọ́ wọ́n ń fi òkú Mohbad gba donation. Nínú law, wọ́n ń lo description láti mú fact jáde, torí ọ̀dẹ̀ ni ọ̀dẹ̀. Sórí lọ́ọ̀yà yẹn kò gbọ́n tó bá ní ní o. Ìwọ náà ni wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ in court, ta ni ó mú Mohbad travel? Wàá sọ pé o mọ̀. Then you can't say you don't know, right? So from there, wọ́n máa link ẹ̀ mọ́, at the end of the day, wọ́n á link ẹ̀ mọ́ Ìyábọ̀ Òjó. Tí Ìyábọ̀ Òjó bá ní lọ́ọ̀yà tó dáa. Torí Lizzy ò gbọ́n. Àwọn tí wọ́n advice ẹ̀, àwọn náà ò gbọ́n. Because there are many facts beyond reasonable doubt that you are referring to Iyabo Ojo.
And Polo. Mo kàn já ẹ sí eléyìí ni o. Mo já ẹ sí ni o. Anyway, ẹ jẹ́ ń lọ wá bí ṣe máa get ready láti lọ bí ṣe. Á tún pàdé o. Ẹ jọ̀ọ́, ẹ bá follow Instagram, Pause and Ponder TV backup. Ẹ jọ̀ọ́, ẹ bá follow Pause and Ponder TV backup lórí Instagram. Pending tí màá fi lè wọ inú Pause and Ponder TV Instagram page yẹn. Wọ́n ṣàfẹ́ gba Instagram yẹn, ẹ̀ lè rí gbà. 25,000 lónìí, no, 25,001. Ẹ dẹ̀ fẹ́ gbà bẹ́ẹ̀ yẹn, kó dáná láì ṣe nǹkan kan fún yín. Ẹ ó wà lórí péèjì, ó wà lórí péèjì. Ó wà lórí ẹ. Kò mọ, kò dá nǹkan mọ̀ ni, kò dá nǹkan mọ̀ ni. Ìyábọ̀ Òjó wá gbà mí as lawyer tòótọ́, Lizzy máa lọ sẹ́wọ̀n ọ̀ kó kú sínú gbèsè, but at the end of the day ní Lizzy, ta ló máa ń kọ ẹ pé à orúkọ Florida ló wà lórí a ní à tọ́ba ní kó lọ san gbèsè ńkọ́ tó a ní orúkọ Florida ló wà lórí kíní wa ní Florida is a minor. Orúkọ ta ni ó wà lórí property ẹ tẹ́lẹ̀? Ah, orúkọ mi ló wà lórí ẹ. Ìgbà ó lọ bí Florida tó sáré change orúkọ Florida sí minor count nínú géèmù yìí. Géèmù yẹn wo, wọ́n á wá fa ife ẹ wo, wọ́n máa lẹ fa ife ẹ, wọ́n á fa ife àwọn property ẹ ni wọ́n á lù ú gbàǹjo. Sórí irú yín, ṣọmọ nǹkan tí wọ́n máa fi ń deal pẹ̀lú yín? Lawsuit ló máa fi ń deal pẹ̀lú yín. Tó bá fẹ́ bá rú yín jà, ẹni bá fẹ́ bá rú yín jà, òun náà gbọ́dọ̀ ready. Lawsuit ló máa fi ń ba ayé irú yín jẹ́. Anyway, á pàdé later jàre. Ẹ ṣeun gan, ó dàbọ̀.